Craziest producer.
Ẹyẹ ló lè rí ọ̀sán, àkùkọ ló ní ti dájí.
Lónìí ti dájí o.
Àkùkọ tẹ̀rí yẹn, Ọlọ́run ló dirí ẹwà fún látọ̀run wá. Ó wọ aṣọ aláràbarà o fún ẹyẹ ọ̀kín, ó dádé lé lórí, ó fi jọba láwùjọ ẹyẹ. Àlówó aṣọ aláràbarà o fún ẹyẹ ọ̀kín, ó dádé lé lórí, ó fi jọba láwùjọ ẹyẹ. Àkúnlẹ̀yọ̀ mi o, ṣóun láyọ̀mọ́, àyànmọ́ ní kádàrá ẹni, ṣóun làdáyébá. Torí ó tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ pèmí akọrin lówó, àti kékeré mo ti mọ̀ pèmí akọrin lọ́lá. Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ pèmí akọrin lówó.
Akọrin lówó láyé mi.
Àti kékeré mo ti mọ̀ pèmí akọrin lọ́lá. Abẹ́ orin lórí fi rán mi sáyé, mo mọ̀ o. Àyànmọ́ ní kádàrá ẹni, mo gbà o. Orin lórí fi rán mi sáyé, mo mọ̀ o. Àyànmọ́ ní kádàrá ẹni, mo gbà o. Báráyé fẹ́ báráyé kọ̀, báráyé fẹ́ báráyé kọ̀.